Gidi TV.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú ọ̀run fẹ̀ a ò rópin ẹ.
Ọ̀run sọ̀rọ̀ nípa rẹ̀.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ẹ kígbe Ọlọ́run mi dára.
Ọlọ́run mi dára o.
Ọlọ́run alágbára tí ó ń gbọ́ àdúrà, a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tí ẹ fún wa láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ fún ojú rere àti ìrànlọ́wọ́. A fògo fún yín, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù. Èní tún ní ọjọ́ kìíní oṣù kẹfà nínú ọdún 2024. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé ọdún ti là sí méjì, bàbá, ẹ farahàn fún wa lórúkọ Jésù. Ọwọ́ agbára tí ẹ fi máa ń tún tẹni ṣe, ẹ fi tún tiwa ṣe lónìí. Ọlọ́run, mo gbàdúrà pé kí ẹ jẹ́ kí àánú kó sọ̀rọ̀, kí ìjì kó panu mọ́, kí gbogbo ogun ayé kó di asán lórúkọ Jésù Olúwa. Bẹ́ẹ̀ ni yóò rí. Mo ti gun òkè nítorí àwọn èèyàn mi, gbogbo yín pátá ẹ̀ẹ́rì tí ń ṣe lórúkọ Jésù Olúwa wa. Mo kí wa káàbọ̀ sí wákàtí àdúrà àti wákàtí gbígba níyànjú ní irú àsìkò bíi eléyìí. Àsìkò tí a wà yìí, ó jẹ́ àsìkò tí ogun ọ̀tá, ogun èṣù, ogun àìrí àti ogun ojú kan ń borí àwọn èèyàn, pàápàá ogun ojú àlá àti ogun ká mọ́ sáré ká mọ́ tètè bá. Àsìkò tí a wà yìí jẹ́ àsìkò tó dàbí ẹni pé ó le lára àwọn èèyàn, ṣùgbọ́n Olúwa ní kí n sọ fún yín pé òun fẹ́ mú ìgbà ọ̀tun wá báyé yín. Gbogbo ẹ̀yin tí wọ́n ń fogún jà tàbí ẹ̀yin tí ẹ̀ ń sáré kẹ́ ẹ tó rọ́nà lọ, ẹ̀yin tí ẹ̀ tẹ́ ẹ̀ tètè bá, àsìkò ìyípadà àti mo fẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká dẹ̀ gbàdúrà kí nǹkan tuntun àti ìgbà ọ̀tun wọlé tọ̀ wá. Báwo ni ìgbà ọ̀tun ṣe wọlé tọ̀ wá wá? Yóò wọlé tọ̀ wá nípasẹ̀ agbára àti ògo Ọlọ́run. Báwo ni nǹkan tó ṣe wọlé tọ̀ wá? Yóò wọlé tọ̀ wá nípa ìgbàgbọ́. Báwo ni nǹkan tó ṣe wọlé tọ̀ wá? Yóò wọlé wá nípa ìtọ́ àti ìmísí Ọlọ́run. Ẹ jẹ́ ká wo Bíbélì wa ń bì. Ìrètí Matthew orí 11 ẹsẹ̀ 28. Ìrètí Matthew orí 11 ẹsẹ̀ 28. Ẹ wá sọ́dọ̀ mi gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a dẹrù wọlé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ wá sí ọ̀dọ̀ mi gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tàbí tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wọlé lórí, èmi ó fún yín ní ìsinmi. Ẹni tí máa ń fún yàn ní ìsinmi ni Ọlọ́run. Ẹni tí máa ń fi ìsinmi báyé èèyàn ṣe ó ní Jésù Kristi. Ìgbàkigbà tá a bá ń wá ìsinmi lọ́dọ̀ ènìyàn, ó lè mọ̀ pé, ṣùgbọ́n tá a bá ń wá ìsinmi lọ́dọ̀ Ọlọ́run, yóò pé, yóò tún ṣẹ́kù. Gbogbo ẹ̀yin olùwò ètò yìí, ìsinmi lẹ̀ ń wá. And then Ọlọ́run ní ìsinmi lọ́dọ̀ tó fẹ́ fi fún wa. Àwọn wo la fẹ́ fún ní ìsinmi? Ìkíní, àwọn tí a di ẹrù wọlé lórí. Irú àwọn èèyàn wo? Àwọn tó ń sáré ká tí kò yọ, àwọn tó dàbí ẹni pé gbàdúrà ṣùgbọ́n bí ẹni pàdùn àwọn ìgbà, àwọn tí wọ́n ń wá ẹ̀tọ́ wọn tí wọn ò rí gbà, tàbí àwọn tí wọ́n ń fi ogun ojú àlá bá jà, tó yẹ pé ojú àlá ti ń dìtàmí ayé wọn báyé wọn ṣe máa rí. Nítorí bá rí lójú àlá, ó máa ń ṣẹlẹ̀ lójú ayé. Ẹ̀ ń fẹ́ ìsinmi, Olúwa tó máa ń fi ìsinmi fún ni yóò fi ìsinmi fún yín. Ìgbàkigbà tí a bá wà ní ilẹ̀ ẹlẹ̀, Ọlọ́run fẹ́ ká gòkè fún ìmúṣẹ ìran. Òkè tá a dẹ̀ lékun, ó ní òkè ìgbàgbọ́. Nígbà tá a bá ń ṣe iyèméjì, a lè ráàyè débi ìmúṣẹ ìran wa. Ìgbà tá a bá wà lójú kan, a lè ráàyè débi ìmúṣẹ ìran wa. Ṣùgbọ́n ìgbà tá a bá pinnu pé Olúwa, mo dé, o gbọ́dọ̀ gbà mí, ìwọ ni mo sátì.
Ó lè ṣe ẹrù àìní, ó lè ṣe ẹrù òṣì, ó lè ṣe ẹrù ojú kan, ó lè ṣe ẹrù àlàkálà kó kàn mọ́ bá rẹ níbi tó fẹ́. Ẹlòmíì ìletò ní tí ń bá rẹ níbi tó ti kúrò láìmọye ọdún, apá rẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń mú lọ, wọ́n ṣe ń mú ògo ẹ lọ sí ìletò. Àwọn kan àlá wọn ni wọ́n fi ń dè wọ́n, ṣùgbọ́n Olúwa ní ẹrù wo tó dì lọ lórí, òun ó fún ọ ní ìsinmi. Ǹjẹ́ o fẹ́ gba ìsinmi lọ́dọ̀ Ọlọ́run bí? Ǹjẹ́ o ṣetán láti gba ìsinmi lórí gbogbo ogun tó ń jẹ tó ń jọ ọmọ rẹ? Ǹjẹ́ o ṣetán láti gba ìsinmi lórí agbára tó so ẹ́ mú àti ọwọ́ amúnisìn tí ń bọ́jà? Ǹjẹ́ o ṣetán láti gba ìsinmi lórí ogun Jẹ́ríkò, ogun tó há ẹ mọ́ gádígádí? Ǹjẹ́ o ṣetán láti gba ìsinmi lórí ogun ojú kan, ogun àníjẹ́ o lọ? Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 29. Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onírẹ̀lẹ̀ àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Nítorí náà àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan nínú ayé lénìí, àjàgà wòlíì èké òun ló òun náà gbé kọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ayé, àjàgà ìran èké òun náà gbé kọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan nínú ayé lénìí, wọ́n gbé àjàgà ìlérí, wọ́n gbé kọ́rùn, ṣùgbọ́n wọn ò ṣiṣẹ́ tọ̀ ìlérí náà. Ẹrù mi ẹrù àìsàn tiẹ̀, ẹlòmíì ẹrù àìní tiẹ̀. Á ti wà ń bí lónìí láti wá gbàdúrà. Mo dẹ̀ mọ̀ pé bó ṣe rí mi bí yóò yẹ̀ lẹ́nu. Mọ́jọ́ yẹ̀ lẹ́nu pé mo wá síbí láti wá gbàdúrà fún yín. Mo fẹ́ gbàdúrà fún yín kí ọ̀nà là fún yín, kílẹ̀kùn ó ṣí, kí Olúwa dábìrà ìyanu. Torí pé nígbàkigbà tí ẹ bá rí wa bí irú eléyìí, ó túmọ̀ pé a wá láti wá gbàdúrà àti láti wá fi agbára Ọlọ́run hàn fún gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń fẹ́. Ibikíbi tí o bá ti ń gbọ́ ètò yìí, tí mo fẹ́ kó o ṣe ni pé mo fẹ́ kó o gbàgbọ́ bó o ṣe ń gbọ́, kó o dẹ̀ ṣetán láti gbé ìgbésẹ̀, ìgbésẹ̀ ìyanu, ìgbésẹ̀ àánú àti ìgbésẹ̀ ìṣọ̀kan. Mo fẹ́ kó o gbé ìgbésẹ̀. Irú ìgbésẹ̀ wo ló máa gbé? Ó gbé ìgbésẹ̀ pé Olúwa, mo ṣetán, mo fẹ́ kẹ́ ẹ gbà mí, mo fẹ́ kẹ́ ẹ fọwọ́ kàn mí, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ yanjú ọ̀rọ̀ ayé mi. Òun fẹ́ kọ́ lọ́wọ́ yanjú ọ̀rọ̀ ayé ẹ. Ẹ wá kiri, ẹ̀yin ó sì rẹ́ kànkùn, a ó sì sílẹ̀ fún yín. Àwọn kan dúró dè lérí Ọlọ́run, wọn ò ṣiṣẹ́ tọ̀ ìlérí Ọlọ́run. Ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ nípa ìgbàgbọ́, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ nípa ìfẹ́ sí ohùn Ọlọ́run, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ̀ nípa àìméjì, kó o ní ọkàn, kó o mọ́kànlé pé èmi náà jánà. Ó wá rí i pé ogun kan bá ọmọ rẹ jà. Àsìkò rẹ o, àsìkò tí a mú ogun tán nínú ayé ẹ̀ rí, àsìkò tí Ọlọ́run ó dáhùn sọ̀rọ̀ ẹ̀ rí. Ó rí i pé wọ́n ń fi ìyà ìmọ̀dí jẹ́ ọ́. Ó gbọ́ Ọlọ́run gbọ́ lónìí. Èmi ni ọjọ́ gbàdúrà papọ̀, ìtura ọ̀dẹ̀ dé. Ṣó mọ̀ pé ọdún ti pé méjì? Ẹ bó ṣe lo oṣù 6 tó kọjá, ó gbọ́dọ̀ lo ti ọdún oṣù 6 tó kù yìí, kó o lò nínú ayọ̀, nínú ìdùnnú, nínú ìgbéga, kó o lò nínú àánú, kó o rí àánú gbà, kó o rí àánú. Mo dẹ̀ mọ̀ pé nígbàkigbà tí a bá ń wá àánú, tá à ń wá ìṣeré, tá à ń wá ìgbéga, tá a bá wá sọ́dọ̀ Jésù, Jésù fi fún wa. Ọjọ́ ìtura yín máa dé lénìí, ọjọ́ ìgbéga yín dẹ̀ máa dé. Mo fẹ́ kó o gbàgbọ́, kó o dẹ̀ nífẹ̀ẹ́ sí Ọlọ́run àti sí ọ̀rọ̀ rẹ̀. Á gbàdúrà lénìí, ìtura dẹ̀ dé. Á gbàdúrà lónìí, ìmúṣẹ òde. Gẹ́gẹ́ bí a ti mọ̀ pé ọdún yìí ti dá méjì, bó ṣe dá méjì yìí, kí ni tó ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run? Ẹrù wúwo orí ẹ tí ò jẹ́ káyé orí ọ, tí ò jẹ́ kéèyàn orí ọ, báwo ni Ọlọ́run fẹ́ bọ́ gbé kúrò? Gbogbo ìyà ìmọ̀dí tó ń jẹ, báwo lọ́lọ́run fẹ́ bọ́ mú kúrò? Àwọn èpè tàbí ègún tí wọ́n ti fi lé ọ lórí, báwo ni Ọlọ́run fẹ́ yanjú rẹ̀? Òun ni mo torí ẹ̀ wá bí. Mo wá gbàdúrà fún yín ni. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ẹ gbàgbọ́ nú Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣe tí yín. Bíbélì ní ìgbàgbọ́ ní adéjọ́jà ń retí ìjẹ́rìí àti a kò rí. Òun ló mú àwọn alàgbà ní ẹ̀rí ọkàn rere. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ ẹ̀rí rere, ẹ̀rí ó wọnú ayé yín. Gbogbo ẹ̀yin tó yẹ pé ọ̀rọ̀ yín ó dàbí ẹni pé ẹ̀rí kankan ó ṣẹlẹ̀, ẹ̀rí ó ṣẹlẹ̀. Ìwọ̀nba tó kù kọ́dún yẹn parí lónìí ọjọ́ kìíní oṣù kẹfà yìí, tiẹ̀ láàrí múṣẹ lórúkọ Jésù. Ìran rere rẹ, ìran ayọ̀ rẹ yóò wá sí múṣẹ. Gbogbo ogun adójútini, ogun àfìyàjẹ láì ogun yẹn ó tán. Ẹ̀yin mẹ́ta kan wà tí mo fẹ́ bá sọ̀rọ̀ lónìí. Ẹnì kìíní lẹ́ni tí ó ń fẹ́ Ọlọ́run. Olúwa, mò ń fẹ́ ọ. Tó bá wà láàrin àwọn tó ń fẹ́ Ọlọ́run, mo bẹ̀ yọ̀ lẹ́nìí. Ẹni tó ń fẹ́ Ọlọ́run, àwọn wo náà ń fẹ́ Ọlọ́run? Àwọn tó ṣe tán fún Ọlọ́run, tí wọ́n sọ pé Olúwa, tiẹ̀ máa ṣe tí màá fi débi ilẹ̀ ìlérí mi, tiẹ̀ máa ṣe tí màá fi làlùyọ. Àwọn tó ń fẹ́ Ọlọ́run. Ẹnì kejì ni àwọn tó ń fi ogun àlákàlà bájà. Àlákàlà ti sọ àwọn kan di sí òwò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wà hó ayé nípa àlákàlà, nípa àlákàlà. And then ogun àlákàlà yìí, wọ́n ti sọ di bárakú máwọn kan lára. Òun ló ń dọ̀nà wọn rú, Òun ló ń ba iṣẹ́ wọn jẹ́, òun ló ń ba ìgbéga wọn jẹ́, òun ló sọ wọ́n sí òwò ayé. Ṣùgbọ́n lónìí, Ọlọ́run fẹ́ daṣọ bò ẹ́. Gbogbo ẹni tó tẹ́ ẹ bá ti ríre, tí ire bá ti ń bọ̀, àlákàlà ni mo ń ṣáájú ẹ̀ tí mo ń darí nù. Ẹlòmíì, ìbálòpọ̀ ojú oorun lásán ni. Tó bá ti ní ìbálòpọ̀ ojú oorun, gbogbo re tí ń bọ̀, wọ́n á fà wálẹ̀. Ẹlòmíì yóò mọ bá rẹ̀ níletò, yóò mọ bá rẹ̀ níletò, abúlé tó ti kú òmìnira láti bí 30 ọdún, yóò mọ bá rẹ̀. Ogun ìfàsẹ́yìn ni, ogun ìfàsẹ́yìn ni. Àti ogun ojú ọ̀run kọ́. Ẹlòmíì oúnjẹ ojú ọ̀run ni yóò máa jẹ, yóò máa dá àìsàn sínú àgọ́ ara ẹ̀. Tó bá pẹ́, oúnjẹ máa da àìsàn. Ta ló ń fún yín lóúnjẹ ojú oorun jẹ? Ta ló ń bá yín níbàálòpọ̀ lójú oorun? Agbára òkùnkùn ni, agbára ẹ̀rí ni, agbára burúkú ni. Ta lẹni náà tí òun gbà fún lójú oorun, bóyá ọlọ́kùnrin, bóyá lóbìnrin? Ta lẹni náà tí ń fún ọ lóúnjẹ ojú oorun jẹ? Àwọn àlá burúkú yìí, òun ló ń tẹ́rí ògo àwọn kan ba. Mo sọ fún yín pé ìkejì ni àwọn tó ń làlàkàlà, ṣùgbọ́n wàá wá wò pé ọ̀nà àti bọ́ ló rí, but Ọlọ́run ó lànà fún ẹ lẹ́nu. A gbọ́dọ̀ wojú Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ yìí, because tó bá ń làlàkàlà, torí pé àlá rẹ ibi ní sábà máa ń wá, o lálàá rere rí, a nílò láti wojú Ọlọ́run fún ẹ. Kí ni Olúwa wí? Àwọn wo náà ń tẹ̀lé ọ? Agbára wo ni wọ́n fi ń fi agbára fọ́ ọ lóúnjẹ lójú oorun? Agbára wo ni wọ́n fi ń bọ́ ní ìbálòpọ̀ lójú oorun? Agbára wo ni wọ́n fi ń rán ọ lọ abúlé yín lójú oorun? Ẹlòmíì tó bá lálàkàlà báyìí, yóò máa ṣàìsàn, yóò máa ṣàìsàn. Ẹlòmíì tí dé bá ti ń bọ̀ báyìí, ìran burúkú àlàkàlà yóò dédé wá. Gbogbo yín lọ́lọ́run fẹ́ gbà. Àwọn ẹnì kẹta ni àwọn ẹni wọ́n dúró de Ọlọ́run. Àwọn wo náà dúró de Ọlọ́run? Àwọn tó dúró de Ọlọ́run làwọn tí àyà wọn le pé tolúwa máa ṣe, mi ò ní ṣe ti èèyàn kankan, tolúwa máa ṣe. Because nígbà míì a máa ń fẹ́ láti ṣe ti èèyàn, but a fẹ́ láti ṣe tọlọ́run. Ìdáka àwọn èèyàn lénìí tí wọ́n nífẹ̀ẹ́, tí wọ́n láyọ̀, tí wọ́n nídùnnú, ẹ rí i pé ayọ̀ wọn ò pé, ìfẹ́ wọn ò pé, nítorí pé tèèyàn náà ń ṣe, kì í ṣe tọlọ́run. Wọ́n lè ní bàbá wòlíì tí màá mọ̀ ṣe títí ayé o. Ó lè sọ bẹ́ẹ̀, tọlọ́run ló mọ̀ ṣe títí ayé. Tó o bá ń ṣe tọlọ́run, ìgbà yẹn ló tó lè wọ wòlíì òfin lè jọ wà. Ṣùgbọ́n àwọn tán ìṣe tọlọ́run, ẹ̀yìn ìgbà yẹn, mo fẹ́ fún ìmọ̀ràn kan lẹ́nìí pé tẹ́ bá fẹ́ ṣe tọlọ́run, ẹ dúró pẹ̀lú Ọlọ́run, because tẹ́ bá dúró pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run ó ṣe tiyín, yóò dẹ̀ dá sọ̀rọ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ètò yìí, mo fẹ́ kẹ́ ẹ jájọ gbàdúrà papọ̀ ní òní ọjọ́ kìíní, kẹ́ ẹ pè mí kájọ gbàdúrà papọ̀, kí ìyanu ó lè bá ayé yín, kí ìrànlọ́wọ́ lè dìde fún yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, mo gorí òkè wá láti wá gbàdúrà fún yín, because gbogbo yín pátá yìí tí mo ti bá pàdé tẹ́lẹ̀ àtẹni tí mo ṣẹ̀ bá pàdé, mo fẹ́ kí a jọ ní ìmúṣẹ ìran. Ó dẹ̀ ní ìmúṣẹ ìran. Gbogbo ogun tó dúró dè ọ́ àtẹrù táyé gbélé ọ lórí, Ọlọ́run ó ká wọn kúrò. Gbogbo ìjì ojú kan àti agbára múnisìn, Olúwa bá wí lórí ayé ẹ̀. Bá a ṣe ń tẹ̀síwájú bẹ́ẹ̀, nínú ọ̀tá ò dùn o. Ìwọ tó ti ní tẹ̀síwájú, mọ̀ pé inú ọ̀tá ò dùn o. Bó dẹ̀ ṣe ń tẹ̀síwájú yìí, bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá náà ń bọ́ rìn, náà fẹ́ máa bọ́ wọlé wọ̀ta. Gbogbo ẹ̀ tọ́ta ti wọnú ilé yín, tó ti wọnú ìdílé yín, tó ti wọnú ọmọ yín, Olúwo lè jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí àìrí àti ẹ̀mí àìmọ́ tó ń ṣiṣẹ́ lòdì, tó ń darí àwọn ọmọ yín sí ní tí ò tọ́, Ọlọ́run ó gba àwọn ọmọ yín lọ́wọ́ wọn. Ẹ̀yin abiyamọ, mo fẹ́ gbàdúrà fún yín pé kí Ọlọ́run kó jọ̀ kó gbà yín kó lọ́wọ́ agbára tí ń tẹ̀lé ọmọ yín ba. Ìgbàkigbà tó máa ń bá ọmọ jà, ìyá náà bá jà àti bàbá, àwọn òbí ẹ̀ náà bá jà, gbogbo àwọn ogun tí ń bọ́ ọmọ yín jà, Ọlọ́run ó ṣẹ ogun ọ̀tàn. Torí gbà míì, ọmọ ológo náà máa ń bá jà o. Tó bá ṣàkíyèsí, ọmọ ológo láyé máa ń pa. Mo fẹ́ kó kẹ́ẹ̀kọ́ kan lórí ọ̀rọ̀ Mohbad. Tó bá kẹ́kọ̀ọ́ yẹn, ó lè understand. Tó bá wo Mohbad, ìyà tó ń jẹ Mohbad tàbí ogun tó fi ń ja Mohbad, ìkíní, àìnímójútó òbí. Àwọn òbí kan wà, àwọn ìfẹ́ jìyà nítorí ọmọ. Àwọn òbí kan wà, wọn ìfẹ́ la nǹkan kan kọjá nítorí ọmọ. Ọ̀rọ̀ kékeré ni ó ṣẹ̀ láàrin ọkọ àtìyàwó, wọn á dẹ̀ pínyà, wọn á da àwọn ọmọ ológo lẹ̀. Tún jẹ́ ń sọ kíni fún ọ, ilé alágbára, ilé ológun láti máa ń bí ọmọ ológo. Gbogbo ọmọ ológo tá a bá fẹ́ bí jáde, á bí ilé alágbára. Àwọn mìíràn sọ pé, "Ah, daddy, kí ló dé tí mo lọ bọ́ọ̀nù ìdílé bí eléyìí? Kí ló dé tí mo lọ bọ́ọ̀nù ìdílé bí eléyìí?" Ìdílé tó bọ́ sí yẹn, ibẹ̀ ló ti bí ọmọ ológo. But tí ẹni pé kó gbàdúrà pé Olúwa jógo ọmọ mi ó jáde. Ṣùgbọ́n fact ibẹ̀ ni pé àwọn abiyamọ rere, wọ́n gbádùn ọmọ wọn títí dalẹ́. Àwọn abiyamọ rere, wọ́n jẹun ọmọ wọn títí dalẹ́. Àwọn abiyamọ rere, ọ̀rọ̀ ọmọ wọn èsú wọn, wọn ò ní fi kú ọmọ pọ́, wọn ò ní fi kú ọmọ dán ọ lóró. Gbogbo ẹni tó lòun fẹ́ pa ọmọ ológo ilé rẹ, Olúwa tẹ̀rí ẹ̀ bá. Gbogbo ẹni tó lòun fẹ́ pa ògo inú ilé rẹ run, Olúwa tẹ̀rí ẹ̀ bá. Ṣùgbọ́n irú abiyamọ wo wọ?
Ṣé wọ́n di ẹrù wo lé ọmọ ẹ lórí? Bí ẹrù wo ló dì lọ́mọ ẹ lórí? Olúwa ló ń fẹ́ yí ẹ gbogbo ẹrù burúkú yẹn, ń fẹ́ yẹ dànù. Ní tí mo wá fẹ́ kó já ṣe, kó já gbàdúrà papọ̀, jẹ́ àjọ wojú Ọlọ́run, ká gbàdúrà pé gbogbo ẹni agbára tí wọ́n ń pa ọmọ ológo rèwerèwe inú ilé rẹ àti inú ilé mi, kọ́lọ́run kó lé agbára yẹn sọnù. Gbogbo ẹ̀mí tí wọ́n ń tẹrí ọmọ ológo bá ní rèwerèwe, kọ́lọ́run ó lè dànù. Rántí o, wọ́n fẹ́ pa Jésù ńjọ́ kan, àsìkò rẹ̀ tó, wọ́n ló disappear, wọn ò rí mọ́, wọ́n disappear. Rántí o, ìgbà tí Júdásì tó fẹ́ fi Jésù hàn, torí pàsìkò ti tó, Jésù sọ̀rọ̀ àṣẹ kan. So rántí tó sọ, ó ní ìbásàn kan mọ́ bí ọ Júdásì, ah, ẹni tó bí ọ finú ṣòfò. N tó sọ fún un nù bọ́dẹ̀ ṣe sọ tán, Júdásì kò lè dọ́rọ̀ yẹn gbé ara, ó lọ pokùnso ni. Gbogbo ẹni tó fẹ́ pa ọ́ tògótògó yóò pokùnso ni lórúkọ Jésù. Gbogbo àwọn tó ti pa ọmọ ológo, tó ti fún ọmọ ológo, tó ti fi wọ́n ṣòfò, Ọlọ́run ò ní jẹ́ wọ́n lọ free. Jẹ́ ká jọ gbàdúrà papọ̀, á gbàdúrà papọ̀, ilẹ̀kùn ọ̀dẹ̀ sí, àánú ọ̀dẹ̀ dìde, gbogbo ẹrù orí ẹ̀ Ọlọ́run ó ká kúrò. Nípa ti àlá tó ńlá, mo rí pé mo tún padà bẹ́ẹ̀, mo fẹ́ kó o jájọ wojú Ọlọ́run lé lórí. Agbára wo àti àṣẹ wo ní ń fún ọ ní nǹkan jẹ lójú oorun? Ìyẹn nìkan kọ́, ìbálòpọ̀ ojú oorun, agbára wo ní ń ṣàkóso ẹ̀? Ẹ̀mí wo ló ń bá sùn? Ó mọ̀, ṣùgbọ́n Ọlọ́run máa tú àṣírí ẹ̀ fún ẹ. Ìyanu ọ̀dẹ̀ ṣẹlẹ̀. Tàbí agbára wo ló ń dẹ́ padà lọ sí ìletò? Ẹlòmíì wọ́n nà lójú oorun, tó bá dẹ̀ sì yójú ayé, ẹni ẹ ya ọya fọ́tò yẹn sí mi, ọwọ́ dẹ̀ hàn lára ẹ̀, ó dẹ̀ yà sí mi lójú àlá ló dẹ̀ ti nà, kì í ṣojú ayé. Gbogbo ọwọ́ burúkú tó nà ẹ̀, Ọlọ́run ó ká kúrò, ilẹ̀kùn ó sì. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ìkànnì yìí, mo kí ń kú iṣẹ́, mo dẹ̀ kí ń kú ìdúrótì, mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ó dúró tì yín gbogbo yín, gbogbo àwọn ọmọ yín pátá, Ọlọ́run ó dá wọn lọ́lá. Ọlọ́run ń bẹ lẹ́yìn rẹ, yóò sì máa wà lẹ́yìn rẹ, yóò ṣe tiẹ̀, yóò ṣe tèmi, yóò ṣe tọmọ tọmọ mi, á ṣe tìyàwó, á ṣe tọkọ ẹ, á ṣe ti gbogbo wa, ọkàn wọn balẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run alágbára tí ń gbọ́ àdúrà, ẹni lọ́jọ́ kìíní oṣù kẹfà 2024, bá a ṣe lo oṣù 6 yòókù tọ́dún fi dá méjì, Olúwa, mo gbàdúrà, ẹ jọ̀ọ́, ẹ bá wa lo oṣù tó kù yìí, kí ẹ jẹ́ ká jádùn, kí ẹ jẹ́ ká ṣàṣeyọrí, kí ẹ jẹ́ àríta wá ṣe lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo ẹ̀yin ọkàn tẹ́ ń wo ètò yìí, mo gbàdúrà pé gbogbo ibi ayé fi ń pamọ́ sí tògótògó, Ọlọ́run àánú yóò wá ń jáde lórúkọ Jésù. Gbogbo àwọn ọmọ ológo lé yín tán fẹ́ pa, ọmọ ológo nílé rẹ tán ti sọ ìdàkudà, ọmọ ológo nílé rẹ tán ti sọ di bá mi lónìí, Ọlọ́run tí mo ń tún ayé ẹni ṣe yóò tún ayé ẹ̀ ṣe lórúkọ Jésù. Oṣù 6 tó kù yìí, oṣù ayọ̀ ni ó jẹ́. Gbogbo apáta á lẹ́rìí lẹ́yìn oṣù yìí. Lẹ́yìn tí ọdún yìí bá parí, á lẹ́rìí. Ojú òní tiwa, ọkàn wọn balẹ̀, á rí táwa ṣe, bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.